Daddy, bàbá Professor Banji Akintoye, tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé for so many decades, ilẹ̀ Yorùbá ti di ìlú tó jẹ́ pé tajà tẹ̀ràn kan máa ń wọlé sí wa lára, wọ́n á ṣe tó wù wọ́n, a lè bá wọn wí. Ara ẹ̀ lẹ́rí tán fi ń wá sórí oko wa, tán ń pa àwọn bàbá wa, tán ń jí àwọn èèyàn gbé, tán ń ṣe. Àwọn Ìgbò náà halẹ̀ tí wọ́n no man's land kìíní kan. Ṣé ẹ rí, wọ́n ní àti kékeré láti máa pẹ̀ka àrókò. So mo fẹ́ mú àwọn àmọ̀ràn kan wá tó jẹ́ pé bóyá a lè gbé yẹ̀wò, ká embed ẹ̀ sínú, ká fi kún constitution Yorùbá land, Yorùbá nation. Ní tó bá dẹ̀ ti wà nínú constitution wa, ó ti di òfin nìyẹn for life. Lóòrèkóòrè wọ́n lè amend ẹ̀ o, wọ́n lè gbé yẹ̀wò, but mi rò pé ó máa necessary tá a bá ní solid constitution. Ṣé ẹ rí, gbogbo rọ́lọ́rọ̀ rẹ̀ tí wọ́n ṣe kò ní síbẹ̀ mọ́. Number one, gbogbo láti day one tá a bá ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé èdè tá a máa sọ, 100%, our first and best language is Yoruba language. Ìyẹn number one, kò sí alátakò fún. A wà ní constitution pé our lingua franca is Yorùbá. Then lẹ́yìn yẹn, fún àǹfààní àwọn foreigners, I'm talking, tí n bá sọ pé foreigner, mo sọ àwọn tó wá láti òkè nílùú òbí, kì í ṣe àwọn Ìgbò àti Fúlàní o. Ìgbò àti Fúlàní tó máa bá wa gbé, wọ́n á lọ kọ́ èdè àti Haúsá o, àti Ẹdó o, àti gbogbo ẹ̀ o. Tí wọ́n bá fẹ́ gbé nílẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ transact business nílẹ̀ Yorùbá, wọ́n á lọ kọ́ èdè bí wọ́n ṣe ń ṣe ní Germany, bí wọ́n ṣe ń ṣe ní France, bí wọ́n ṣe ń ṣe ní China, bí wọ́n ṣe ń ṣe ní India, bí wọ́n ṣe ń ṣe ní Italo. Èdè wọn la ń sọ, èdè wa ó gbọ́dọ̀ jẹ́ priority. Ìyẹn number one, kò ṣeé yẹ̀, a kì í bẹ̀, kò sí pé ẹjọ́ sà. Ìwọ tó bá fẹ́ wá ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, wà á kọ́kọ́ lọ. There will be so many Yorùbá school of languages, linguistics, culture, tradition and custom tẹ́ ti máa kọ́ gbogbo yẹn. Ó lè jẹ́ ọdún kan, ó lè jẹ́ ọlọ́dún 2. Kò sẹ́ni tó máa lọ ṣe engineering tí ò ní lọ sí school. Kò sẹ́ni tó máa ṣe medicine tí ò ní lọ sí school fún so many years. So lẹ́yìn ìgbà tẹ́ bá wà certified, làwọn foreigner lè ṣiṣẹ́ ní any department, either finance, economy, whatever department, religion and so on nílẹ̀ Yorùbá. O gbọ́dọ̀ mọ̀ bá ṣe ń sọ Yorùbá. Ìyẹn part of number one, ìyẹn 1B. Èdè gbogbo foreigner pátá. Nǹkan tí mò ń sọ ni pé wọ́n gbọ́dọ̀ mọ̀ bá ṣe ń kọ àti ka Yorùbá. Number two, gbogbo ipò pátápátá nínú finance, nínú agric, department of this, ministry, parastatal, agents and whatever. Nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ló máa head ibẹ̀ from A to Z. Tá bá dẹ̀ ń sọ pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá tó jẹ́ pé full blooded Yorùbá ní bàbá àti ìyá ẹ̀ àti ìrandíran wọn. Torí a fẹ́ ẹni tó máa wá tà wá, tó máa ṣe, tó máa gbẹ̀yìn bẹbọ jẹ́ fún wa. So gbogbo ọmọ Yorùbá lá wà ní position of authority. Kò ní sí pé bàbá mi Yorùbá, ìyá mi Ìgbò. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní limit, ó ní extent limit tó lè occupy in any given instance. Nínú gbogbo ministry, ìwọ ni Ministry of Agric o, Ministry of Commerce o, Ministry of Trade, any ministry whatever. Ìwọ tó bá jẹ́ half baked Yorùbá, o lè dé position of managing director, o dẹ̀ lè dé position of CEO. Ibi tó tí limit ẹ dé mọ́ kò lè ju bóyá senior manager. Ìdí ni pé a láti put this in place so that àwọn ọmọ Yorùbá á bẹ̀rẹ̀ sí A máa kọ́ bọ́n ṣe ń fẹ́ tí ojú wa ò ní máa tàn sí ìlú onílùú. Àwọn ọmọ wa ò ní máa, ọmọ onílùú onílùú máa kò ní wá máa gàba lé wa lórí. Tọ́mọ tí ẹ bá fẹ́ fẹ́, tó bá ti fẹ́ gbéyàwó, ẹ ní kó lọ fẹ́ ọmọ Yorùbá, kó dẹ̀ wádìí dáadáa pé ilẹ̀ Yorùbá ni bàbá àti ìyá òun ti wá. Kì í ṣe pé wọ́n bí síbẹ̀ o. Ọ̀tọ̀ ní ká bí èèyàn sílẹ̀ Yorùbá. Kí bàbá ẹ̀ bóyá wọ́n bí sílẹ̀ Yorùbá, òun náà wá lọ fẹ́ èèyàn. Irọ́ o. Bàbá tó bí ẹ àti bàbá tó bí bàbá ẹ, ìyá tó bí ẹ àti ìyá tó bí ìyá ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. O gbọ́dọ̀ mọ ìdílé yín, ìdílé bàbá ẹ. Possible yẹn náà láti mọ oríkì bàbá àti oríkì ara ìdílé wọn. Ìyẹn tó bá tí a bá fẹ́ fi kún. Number three, gbogbo ilẹ̀, all land, all land, whether national, whether state, whether province, whether local government, will revert back to the government of Yoruba nation. Ìjọba ilẹ̀ Yorùbá ló máa jẹ́ alákòóso gbogbo ilẹ̀ pátá. So gbogbo ilẹ̀ tí ó wà ń sìn, tí Ìgbò ti rà, tí wọ́n ti kọ́lé, tí Fúlàní ti rà, táwọn ìjọ ẹ tí ò bá ti ṣe ọmọ, tí ò jẹ́ ọmọ Yorùbá kò ní ní right láti ra ilẹ̀. Ó lè rent ilẹ̀ lọ́wọ́ ìjọba. Ìjọba ló máa wà ní ìkúta pé à ń ta ilẹ̀, à ń lease ilẹ̀, either for factory, for industry, for school, for churches. All land belongs to Yoruba government, your Yoruba nation. Ìwọ tó bá jẹ́ non-Yoruba, you are just a resident. You cannot be entitled to gbogbo àwọn fringe benefits tí ọmọ Yorùbá bá ń jẹ nílẹ̀ Yorùbá. Foreigner ò ní, ó ní limit irú fringe benefits táwọn lè jẹ. So o ò lè wá máa pàṣẹ, Ìgbò ò lè wá máa pàṣẹ pé àwọn lọ, àwọn níbí báyìí. No, o ò níbí kankan nílẹ̀ Yorùbá. So a revoke all Land Use Act or decree. Àwa gbé new act jáde. A sọ pé kí foreigner má kọ́lé o. Ṣùgbọ́n ilé tó kọ́ yẹn, ilẹ̀ tó kọ́lé sí yẹn, àwa la ní ilẹ̀. You don't have total right on that land. Á dẹ̀ ní oye ọdún tó fi lè lo ilẹ̀ yẹn. Bóyá 50 years la máa pè. After 50 years, you renew the land. You pay tax. Àwọn taxes tá a máa gbé lérí ibẹ̀ yẹn, àá ti ṣàlàyé, wọ́n á ti gbé gbogbo ẹ̀ jẹ́ àwọn èèyàn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀ ti ṣiṣẹ́ lé lórí. The limit, the maximum you can rent a land is 50 years. Presently, certificate of occupancy tá máa ń fún àwọn èèyàn, 99 years ló cover, but we don't want 99 years anymore. Nítorí wọ́n ní tí eṣin bá pẹ́ lórí imí, wọ́n tí èèyàn bá pẹ́ lórí imí, eṣin kéṣin ní báyàn bẹ́ẹ̀. So we don't want all this lousy behaviour táwọn Fúlàní àti Ìgbò àtàwọn tó kù ń fi wá ṣe lórí ilẹ̀ wa. We must take proper custody and control of our land. Ìyẹn àjẹ kò sí pé à ń jiyàn lé lórí. Ọmọ Yorùbá ògidì ojúlówó tó jẹ́ real ọmọ, ó lè wọ́n lè kọ́lé, wọ́n lè, àwọn ló ní ilẹ̀ wọn. Ilẹ̀ tán bá ti rà lọ́wọ́ government tàbí bóyá local authority ni o, bóyá state ni o, bóyá province o, àwọn ló ní permanently. Ọmọ Yorùbá tó bá dẹ̀ ra ilẹ̀ tó kọ́lé kò lè tà fún foreigner kankan. Kò lè tà fún tani? Kò lè tà fún foreigner. Tí ọmọ Yorùbá bá dẹ̀ fẹ́ rent ilé fún foreigner, wọ́n á gba àṣẹ láti ọ̀dọ̀ government. Wọ́n á ní ìwé àṣẹ pé you are qualified to rent your apartment to an Igbo man or a Fulani man or this and that. Òfin yẹn á wà ńbẹ̀. Kò ní dọ̀la kí ẹ tó nílé, landlord, bóyá ìyàwó ẹ̀ ti kú tipẹ́, òun nìkan ló kù, àwọn ọmọ ò dẹ̀ sí nítòsí, kí Igbo take over ilé, kó lóun ló nílé, òun ti ra ilé. No. Everything returns back to the government. Wọn ò dẹ̀ lè bribe láti sọ pé àwọn bribe local government authority pé àwọn ti ra ilé àwọn. No, kò ṣeé ṣe.
Gbogbo òfin yẹn la gbọ́dọ̀ tẹ̀, la gbọ́dọ̀ fi dólẹ̀ pé tí foreigner bá fẹ́ ra ilẹ̀ tàbí wọ́n fẹ́ rent ilẹ̀, á lọ sí ọ̀dọ̀ government. Government ló máa allocate ilẹ̀, wọ́n á dẹ̀ fún ní certificate pé àwọn làwọn fún ẹ nílẹ̀ fún oyè ọdún báyìí. O rent ẹ̀ ní, ìwọ kọ́ ló ní. So you must know that from it. Gbogbo pé trade and industry, a fẹ́ dáṣẹ́ sílẹ̀, a fẹ́ ní shop, a fẹ́ gbogbo ẹ̀ náà, òfin gbọ́dọ̀ wà nídìí ẹ̀. Ọ̀rọ̀ pé Ìgbò ló ń tajà bí àwọn èèyàn míì ò lè tajà mọ́, wọ́n á lé onítọ̀hún wọlé, ìyẹn ò ní sí mọ́, ó cancel. Ní tí ọmọ Yorùbá bá fẹ́ ṣe first, àwọn ló ní prime chance, àwọn ló ní right láti determine irú trade, irú market, irú nǹkan tó fẹ́ ṣe níbi tó bá wà. Àwọn Ìgbò àti Fúlàní secondary ni wọ́n. Ibi tí wọ́n bá allocate fún àwọn Ìgbò láti tajà wọn, wọ́n allocate fún wọn. Nǹkan báyìí lè lè tà ń bí, nǹkan báyìí lè lè tà ń bí, nǹkan báyìí lè lè tà ń bí. Wọ́n á fún wọn ní order yẹn, wọ́n á dẹ̀ sign agreement, wọ́n á sign documents. Everything must be methodologically plan. A plan ẹ̀ in such a way tó jẹ́ pé kò ní pa ọmọ Yorùbá lára rárá. Number four, is it three or four? Kò sí àlejò kankan tá a máa gbà kó wá máa ṣe mining, à ń wakùsà lórílẹ̀ Yorùbá rárá, kò sí àyè ẹ̀ mọ́. Àwa ọmọ Yorùbá la máa wà ní in charge economy wa. All the mines and Ministry of Mines and Natural Resources will be headed by Yorùbá. Kì í ṣe Yorùbá ìyá mi, Yorùbá bàbá mi Ìgbò rárá. You can't get that chance. So that ìjọ mi tí ọmọ tiẹ̀ bá fẹ́ marry, á lọ marry ọmọ Yorùbá gidi. So ọmọ ẹ̀ á wá bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ foundation tiẹ̀ on the basis of I am pure Yorùbá. Ìyàwó ẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ pure Yorùbá, kì í ṣe mixture. We don't want mixture of people. Kólúkàkú padà lọ sí ilẹ̀ bàbá ẹ̀ tí ó bá tẹ́ lọ́rùn. Èyí táwọn Fúlàní ní right láti máa wọlé wa láti wá, kò sí yẹn mọ́. No Fulani or anybody else has the right láti wá máa da màálù nígboro wa. Kò sí àyè ẹ̀ mọ́. A gbọ́dọ̀ gbà láyè, a gbọ́dọ̀ stop ẹ̀. Èyí tẹ́ máa máa lọ sóko lọ máa pààyàn yẹn, kò sí àyè ẹ̀ mọ́. Kò sí Fúlàní tàbí Ìgbò tá a máa gbà láyè kan pẹ̀lú assembly wa, bóyá local government assembly ni o, bóyá provincial assembly ni o, bóyá state governor assembly, state assembly. Gbogbo àwọn tó bá máa wà ńbẹ̀ látòkè délẹ̀, ìbáà jọkùnrin, ìbáà jobìnrin, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá gidi, original, full blooded Yorùbá sons and daughters ló máa occupy. Ẹ tó máa jẹ president ilẹ̀ Yorùbá tàbí àbí bóyá president la máa lò, bóyá prime minister àti gbogbo àwọn gómìnà pátápátá, ọmọ Yorùbá ni wọ́n. Tí wọ́n bá fẹ́ contest fún election, ẹni tí ìyàwó ẹ̀ bá ti jẹ́ Ìgbò kò lè rí ipò president or prime minister or governor or minister or commissioner, kò lè rí, wọn ò lè fi jẹ́ láéláé ànígbà. Tí ọkọ ẹ̀ bá jẹ́ ẹ, tí ìyàwó ẹ̀ bá jẹ́ Ìgbò tí wọ́n jẹ́ Yorùbá, fail. Tí ìyàwó bá jẹ́ Yorùbá tọkọ jẹ́ Ìgbò, fail. Ìyẹn ò ní sí ààyè ẹ̀. Ẹ lè tún occupy lower positions o. Ṣùgbọ́n a fẹ́ sọ fún yín pé àwọn irú èmi ń sìn, ìyàwó tí ó bímọ fún mi kì í ṣọmọ Yorùbá. So ọmọ tèmi tí mo bí mẹ́rin tó bí fún mi, wọn ò lè dé position of president or prime minister or governor. Ààyè yẹn ó ṣí sílẹ̀ fún àwọn tó bá jẹ́ pure original bàbá àti ìyá wọn, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn nǹkan tí mò ń sọ, a sì lè gbé yẹ̀wò ká correct, ká we can add or remove some of them. Irú àwọn ọba wa ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń fẹ́ àjòjì. For instance, ẹ wo Olúwo of Ìwó, ó dìde gbèrèrè, ó lọ fẹ́ ọmọ Fúlàní.
Ìyẹn, irú àwọn yẹn, is either we depose them, ká dẹ̀ choose original ọmọ Yorùbá tó bá tó àwọn tí òye tọ́ sí nídìílé Yorùbá, ká mú wọn sí, or tó bá ti lo ipò ẹ̀tàn tó ti kú, tó bá ti kú ńbẹ̀, tó ti kú lórí àpèrè yẹn, ìrandíran Olúwo yẹn wọn ò lè jẹ ọba nílẹ̀ Ìwó mọ́ títí láé, nítorí pé a fẹ́ kí àjòjì, ọmọ àjòjì lẹ́yìn ọ̀la kó wá di ọba nílẹ̀ Yorùbá, ká wá bẹ̀ sí pa ìtàn tí ò sí. Kò dẹ̀ sí ọba. Number four or number five, kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tó máa wò sùsù tá a fi àlejò jẹ oyè. Irú yìí tí ó ṣẹlẹ̀ nìbàdàn tán fi Buratai, ṣé Buratai, no, Buratai kọ́, Danjuke àbí Dangoje tí wọ́n fi jẹ oyè. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ níjẹ̀bú Òde tí Àwùjalẹ̀ fi ṣé El-Rufai ni àbí somebody tó fi joyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Aláwọn ọ̀jọ̀gbọ́n, amòye, àwọn èèyàn pàtàkì pàtàkì tó lè hold position, any position nílẹ̀ Yorùbá, kò gbọ́dọ̀ tọ́ sí Ìgbò tàbí Fúlàní. Number six, kò sí ilẹ̀ Yorùbá kankan, ìlú kankan tí Ìgbò máa ti jẹ Eze Igbo, Eze Ndigbo, ọba àwọn Ìgbò nílẹ̀ Yorùbá. Kò irọ́, ayọ̀ yẹn kúrò, kò sáyè ẹ̀ mọ́. Kò dẹ̀ ní sí oyè Sẹ́ríkì kankan nílẹ̀ Yorùbá jákèjádò orígun mẹ́rin ilẹ̀ Yorùbá. Nǹkan tá ń pè ní Sẹ́ríkì kò gbọ́dọ̀ wáyé. Tẹ́ bá wà nílùú wa, you follow our rules and regulations. When you are in Rome, you behave like the Romans. Tẹ́ ẹ̀ bá ti ń ṣọmọ Yorùbá, ẹ̀ jẹ́ ẹ̀ ń ṣe Yorùbá nìyẹn. A kì í bẹ̀bẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí, a máa ṣe ìwádìí tóní tóní tóní. Tí wọ́n bá rí i pé o parọ́ níbì kan, wọ́n á fà ẹ́ yọ. You forfeit that position. Tá a bá rí i pé at the end of the day o ti dé orí oyè, a wá discover 2 years later pé o kì í ìyá ẹ̀ tó bí ẹ, ìran ìyá ẹ̀ Fúlàní ni wọ́n, ọ̀ ìran bàbá ẹ̀ Ìgbò ni wọ́n, ó lọ nìyẹn o. Àdẹ̀wà tún lọ fẹ̀wọ̀n gbára torí pé o purọ́ dé orí oyè. We want a government that will be transparent and credible and our account, we have a government of accountability, transparency and probity. Wípé ìjọba ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jẹ́ ìjọba tó jẹ́ pé a lè jíhìn ìríjú wọn. Wọ́n á account fún gbogbo bọ́n ṣe ń ṣiṣẹ́ láti national government dé provincial government dé local government dé wards and everywhere there will be accountability. Àá dẹ̀ ṣe ní ìtọ́jú tó gbogbo kò sí nǹkan òkùnkùn láàrin wa, transparency. Irú tí mò ń sọ yìí pé ìwọ tó bá kì í ṣọmọ Yorùbá, bàbá ẹ̀ ń ṣe Yorùbá, ìyá ẹ̀ nìkan ní Yorùbá, or bàbá ẹ̀ ní Yorùbá, ìyá ẹ̀ ò kì í ṣe Yorùbá, and ó purọ́ dé bí oyè, ó wà transparent nìyẹn, so you will be removed. That's transparency. Then probity ni pé a lè probe àwọn èèyàn. Maybe yearly, a ní audit firm tó máa probe àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, unlike eléyìí tó wà níbẹ̀ tá ń ṣe nílẹ̀ Nàìjíríà tí ò sí probity. Wọ́n kàn budget ni, bọ́n ṣe ná owó yẹn, kò sẹ́nì kankan tó kíá ẹ̀ a lọ ya owó, bọ́n ṣe ń ya owó, báwo náà ṣe ná, kí náà ná sí, àwọn nǹkan tó ń fi ṣe dà, à á lè probe ẹ̀, à á lè rí pé lóòótọ́ nǹkan báyìí wọ́n yá 100 million, 100 million yẹn wọ́n pín sí, wọ́n fi kan bá 10 million bí 5 million bẹ́ẹ̀ ten, á dẹ̀ rí gbogbo ẹ̀yìn náà ń pè ní probity. So we are talking about accountability, transparency and probity nílẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn nǹkan tó ń gbé orílẹ̀-èdè lékè nìyẹn. Bíbélì ní òdodo àti òtítọ́ ló gbé orílẹ̀-èdè lékè. So a gbọ́dọ̀ múra sí. Eh, Ṣé ẹ rí ẹ̀hẹ́n ti school, ilé ìwé wa, láti kindergarten títí dé ibi tó bá máa kàwé dé, àwọn ọmọ Yorùbá a ní nǹkan tí wọ́n ń pè ní free and qualitative education. Kò sọ́mọ tó máa máa ta pure water ní títì mọ́. Ẹni tí wọ́n bá ti rí tó ń ta cake, tó ń ta chips, plantain chips ní títì, àtòun o àti ẹni tó gbé ọjà rán, wọ́n á mú wọn. Ẹni tó gbé ọjà lé lórí, ìyẹn á lọ, bóyá fine náà máa fine ẹ̀ àbí kó lọ sí jail term. Ọmọ yẹn á padà sí school, because ìjọba ilẹ̀ Yorùbá ló máa responsible fún everything that has to do with education. Láti kindergarten títí dé ibi tí ìjọba bá sọ pé wọ́n máa ṣe dé, free uniform, free oúnjẹ, free teachers accommodation, free. Gbogbo school tí a bá kọ́ nílẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ ní teachers quarters, whether it is primary school, secondary school, university. Kì í ṣe teachers quarters tó jẹ́ pé òjò máa máa rọ̀, òjò máa máa pa wọ́n. Modern classic building tó jẹ́ pé kò sẹ́ni tó máa san owó oṣù, tó máa rent payment kò ní sí. Nítorí ìgbà tí èmi wà ní teacher training between 1975 and 1977, Divisional Teacher Training College, Adó Èkìtì, ọ̀fẹ́ ní gbogbo nǹkan tá a ní. For that 2 years, it is free, free. Oúnjẹ free, uniform free, ìwé free, sportwear free. Just mention it and à ń jẹ oúnjẹ mẹ́ta gbádùn lè lójúmọ́, three square meals. Wọ́n tún wá ń fún wa ní allowance ₦8 nígbà yẹn lóṣooṣù. ₦8 yẹn, ó dàbí ₦80,000 ń sìn ní allowance yẹn. Is a equivalent of 80,000 tí ò bá tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ. So tá a bá lè ṣe ń gbà yẹn, tí gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá bá ṣe, kí ló tá a lè ṣe nationwide? A ní resources, Ọlọ́run fún wa ní resources, wọ́n fún wa ní everything tá a fi lè jẹ́ orílẹ̀-èdè tó ṣe é mú yangàn ní gbogbo àgbáyé. We can compete with the likes of China, America, Russia, Italy, Japan, Germany, France, and think about it. And so many like that. Even Britain, a supersede Britain. Nítorí pé nǹkan tá a nílẹ̀ Yorùbá, Britain fúnra rẹ̀ wọn ò ní 1%, wọn ò ní 5% of what we have that can make us big, one of the best and biggest nation in the world. Nípa trade and investment and other things, much as we expect foreigners to come and invest in our land, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ tẹ̀lé òfin àti ìlànà wa. Ẹni tó bá fẹ́ dá industry sílẹ̀ tàbí factory tàbí anything that has to do with commerce or investment, ẹ má bínú pé mò ń sọ òyìnbó àti Yorùbá. Mo fẹ́ àwọn tí ò bá gbọ́ Yorùbá dáadáa ni mo ṣe ń mix ẹ̀. Tó bá yá, English will be totally eliminated from our curriculum. Àwọn tó bá fẹ́ dáṣẹ́ sílẹ̀, ilẹ̀ tán rà, bá ṣe 10 acres ni o, kó jẹ́ 50 acres ni o, kó ṣe 1 million acres ni o, wọ́n rent ẹ̀ ní. And that rentage will last for, tó bá jẹ́ ilé iṣẹ́ ńlá, á last fún just 90 years. Wọ́n á ṣẹ̀ wá renew ẹ̀. And 80 to 85% of the employees of that factory, of that business, must be original Yoruba sons and daughters. The remain 15 or 10%, whatever the case may be, ó lè jẹ́ àwọn èèyàn foreigner yẹn tá máa kó wá láti ìlú wọn. Ṣùgbọ́n Yorùbá ló máa wà ní top echelon of those factories. The MD or CEO, because ẹni tó ní ilé-iṣẹ́, òun á jẹ́ bí CEO or CEO managing director, or kó jẹ́ òun ní CEO chairman, kí ọmọ Yorùbá jẹ́ ló wá wà nípò managing director General manager, assistant manager. Then àwọn ipò kọ̀ọ̀kan náà wà tá lè reserve fún àwọn irú foreigners yẹn, and they will be properly monitored. Ìyẹn bẹ́ẹ̀. Kò sí foreigner kankan tó máa lè claim pé òun ti ra estate òun lò. Tí foreigner bá kọ́ estate, ó lóye tó máa san, bóyá monthly ni o, bóyá twice a year ni o, bóyá yearly, lórí estate yẹn, lórí ilé kọ̀ọ̀kan. Ó dẹ̀ gbọ́dọ̀ ní rent, a máa ní rent control tó jẹ́ pé ìjọba ló máa control rent. Ìwọ tó bá ń gbé two bedroom flat, ìwọ tó ń gbé gbá, ìwọ tó ń gbé àwọ̀. Then ẹ jẹ́ kí n padà sí ti education. Gbogbo ọmọ Yorùbá ló máa ní entitlement sí free qualitative education. Èdè Yorùbá la sì máa fi ṣe, la máa fi ṣe kọ́ ẹ̀kọ́ láti kindergarten dé university. So gbogbo àwọn iléèwé wa gbọ́dọ̀ ní department tó ń pè Department of Language and Linguistics, Culture, Tradition and Custom. Gbogbo wa, ìṣe ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la máa gbọ́dọ̀ máa kọ́, bá ṣe ń jẹun, bá ṣe ń kí ènìyàn, bá ṣe máa kí àwọn òbí wa. We have to, gbogbo nǹkan wọ̀nyẹn pátá, a gbọ́dọ̀ bring it back. Ọmọlúwàbí ni wá.
Screen off.
Tí bàbá tèmi bá sì wà láyé bá ṣe ń sọ̀rọ̀ yìí, màá dọ̀bálẹ̀ kí wọn ni. Even in my age, màá dọ̀bálẹ̀ kí ìyá mi. Ara àwọn nǹkan àṣà àti ìṣe wa ni kò gbọ́dọ̀ parẹ́. Òun ló dé la fi ń sọ pé a gbọ́dọ̀ fẹ́ foreigner mọ́, a need foreigner. Gbàtẹ́ bá fẹ́ ọmọ Ìgbò, ìwà Ìgbò nìyá máa inculcate sára ọmọ yẹn. Wọn ò mọ̀ bá ṣe ń dọ̀bálẹ̀, wọn ò ṣe mọ̀ bá ṣe ń respect àgbàlagbà, wọn á kàn sọ̀rọ̀ sí èèyàn ṣákálá. So a gbọ́dọ̀ establish culture wa, tradition wa, àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá. Ìyẹn la fi gbọ́dọ̀ yẹra fáwọn Ìgbò àti Fúlàní àti gbogbo, especially àwọn méjì yẹn, Igbo and Fulani, they are very dangerous. Gbogbo ilé tán ti rà ń sì tán ń ṣakọ àwọn ará, gbogbo ẹ̀ la máa revoke pátápátá. Tí ò bá tẹ́ wọn lọ́rùn, kán gbé ilé wọn. Ṣèbáwọn ló ní wọ́n ti kọ́, kán bí jẹ́ shovel ní, bó jẹ́ bulldozer, kán dẹ̀ gbé ilé wọn, kán gbé lọ padà lọ sílùú wọn nílẹ̀ Ìgbò. Ìwọ ni Alábà, ìwọ ní Nigeria Port Authority, ìwọ ní Tin Can Island, ọmọ Yorùbá ló máa head gbogbo ibẹ̀ wọ̀nyẹn pátápátá. Foreigner tó máa wà ń bẹ̀, Fúlàní, bóyá àwọn máa ṣe gate man, àbí ká máa ṣe messenger, àbí ká máa ṣe house. Wọn ò tiẹ̀ gbọ́dọ̀ ṣe house boy because wọ́n dangerous. Gbogbo ipò tán lè occupy ò gbọ́dọ̀ ju gate man àbí messenger. Tán bá lè ṣe àṣìṣe, anybody tó bá ṣe àṣemáṣe, we deport him back to his land, and irú ẹni bẹ́ẹ̀ kò ní ní àǹfààní àti wọlé Yorùbá mọ́ láéláé àti ìrandíran ẹ̀, because a ti blacklist orúkọ wọn, a dẹ̀ ti stamp passport wọn, wọn ò lè wọlé Yorùbá mọ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí mo fẹ́ ká gbé yẹ̀wò. Then ẹ̀yin tó bá yẹ pé bàbá yín Yorùbá, ìyá yín Ìgbò, tàbí bàbá ní Ìgbò, ìyá ní Yorùbá, tẹ̀lé fẹ́ wá sí school tẹ́ fẹ́, ẹ̀yin á ní oye tẹ́ máa ṣe rí, ẹ̀ san half of what a full blown foreigner máa san ní school láti kindergarten. Kò sí school ọ̀fẹ́ fún foreigner nílẹ̀ wa, kò dẹ̀ sí school ọ̀fẹ́ fún ẹni tó bá jẹ́ half half. Tó bá jẹ́ ₦100,000 ní minimum owó tá máa san fún ọmọ kọ̀ọ̀kan, fún foreigner máa san lórí ọmọ kọ̀ọ̀kan ní school, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ half half, ẹ san 50,000 fún ọmọ kọ̀ọ̀kan. A fẹ́ kẹ́ ẹ ní, a fẹ́ kí Yorùbá jẹ́ Yorùbá for life. A fẹ́ mixture. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nípa tàwọn ọba wa, ọba tá a bá rí i pé ó ti fẹ́ obìnrin tó jẹ́ Ìgbò ní, Fúlàní ní, Haúsá ní, kíní kan ní, tí ìwà ò bá tẹ́ wa lọ́rùn, à á yọ kúrò lórí. We depose them. The government we have the right and power to depose Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò ní ṣe é challenge ní court of law. Àwọn gbogbo nǹkan yìí la máa embed sínú constitution wa. Gbogbo àwọn ìjòyè pátápátá, ìwọ ni chief justice, Yorùbá ni o. Tá a bá dẹ̀ ń sọ Yorùbá, mo sọ fún yín pé ẹni tí ì bá ṣe full blooded Yorùbá kò lè occupy the highest position in the land. Gbogbo àwọn military wa pátápátá, army ni, sójà ni, navy ni, air force, àti gbogbo wọn bẹ́ẹ̀, custom, immigration, àti gbogbo àwọn tó wà ní security position, Yorùbá ni wọ́n láti òkè délẹ̀. Ìwọ ni chief of army staff, ìwọ ni chief of defence staff, everything 100% ọmọ Yorùbá ni, both Yorùbá àti both ọkùnrin àti obìnrin wa tó wà ní military wa, ọmọ Yorùbá ni wọ́n. A need foreigner kankan. So ọ̀rọ̀ pé Ìgbò, Hausa, kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́ rárá rárá rárá. Ọmọ Yorùbá ni everything tá a bá máa ṣe nílẹ̀ Yorùbá, Yorùbá ló ní. Gbogbo àwọn factory, industries tá a máa dá sílẹ̀ lágbára Ọlọ́run Ọba Olódùmarè, ọmọ Yorùbá ni 95% of them. Àwọn tá a máa gbà tí ì bá ṣe ọmọ Yorùbá tó jẹ́ pé foreigner, wọ́n lè jẹ́ bí driver, wọ́n lè jẹ́ bí messenger, wọ́n lè jẹ́ cleaner, wọ́n lè jẹ́ gardener, wọ́n lè jẹ́ gateman. Nǹkan lè ṣe nìyẹn. So a gbọ́dọ̀ kíyèsára nítorí pé ojú lalákàn fi ń ṣọ́rí. Any other thing tí ẹ torí bí mo ṣe ń sọ̀rọ̀, mò ń mi kọ sílẹ̀, mò ń sọ̀rọ̀ from head ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mi ì rántí ń sìn. Ṣùgbọ́n nǹkan tẹ́yin náà bá tún rí pé ó fit ilẹ̀ Yorùbá tá a fi gbà wá kúrò lóko ẹrú pátápátá, tá a wá di òmìnira fúnra wa, a kúrò ní under perpetual bondage, a bá sí abẹ́ permanent freedom. Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Kò sójú ṣáájú. Nobody, there will be, kò ní sí ẹni pé road block in any part of Yorùbá land. It will never happen again. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo wọn yẹn aláti fi sínú òfin wa. Ọlọ́pàá ò lè lọ mount road block, sójà ò lè mount road block, and they will be well paid. Gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ under Nigerian government, whether you are a civil service, whether you are a private business, àwọn tó employ wọn á take care. There will be a minimum salary and wages, a minimum tó jẹ́ pé á jẹ́ owó tó jọjú, tó jọjú, tó jọjú gbèsè tí ò ní jẹ́ káwọn èèyàn tó máa gba bribe mọ́. For instance, tá bá ní ká, mo kàn fẹ́ fi náírà ṣàpèjúwe, minimum wage ní Nàìjíríà ó lè jẹ́ bí ₦500,000 or whatever currency, because Yorùbá currency là á lò, so that kò ní sí ìpalára sí táwọn òbí wa ò ní sanwó school mọ́, tí wọn ò ní ṣe, then wọ́n á ní owó àti àtìníṣẹ́kù. Gbogbo èrè oko wa pátápátá, àwọn àgbẹ̀ wa, most of the farmers, 90% wọn ọmọ Yorùbá ni. Wọ́n gbọ́dọ̀ jẹ́ àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà. There will be farm settlements all over the place. Ìyẹn under agric, under our agricultural system. Gbogbo local government pátá, wọ́n gbọ́dọ̀ ní at least two products tí wọ́n máa máa produce, tí wọ́n máa máa gbìn ní local government wọn. One cash crop, one food crops. And 80% of this cash crop and food crop, or 70%, will be export based. So wọ́n á lè máa fi generate foreign revenue. 30% will be consumed locally. At least gbogbo àwọn ohun èrè oko tá a lè rí, ìwọ ni ọ̀pẹ, ìwọ ni ẹyìn, ìwọ ni rọ́bà, ìwọ ni kòkó, ìwọ ni gbogbo ẹ̀ àti gbogbo mineral resources tó wà ní agbègbè kọ̀ọ̀kan. Feasibility studies tí wọ́n bá ṣe á gbogbo ẹ̀ jáde. Wọ́n wá allocate pé Ondo local government, for instance, ẹ ní kòkó, kòkó wà, ẹ palm tree wà, so ẹ concentrate méjì yẹn, food crops, iṣu àti ẹ̀gẹ́. Then àwọn by products ẹ̀, kì í ṣe pé a máa máa export ẹ̀ raw.
We will produce it here, I mean, produce it and export. Bẹ́ẹ̀ náà a tún lè export like cocoa beans, palm kernel, palm nuts to some certain level. Èyí tó kù á wà consumable within the country. Gbogbo nǹkan wọ̀nyí, ọmọ ẹ̀pẹ́ yín ọ̀jọ̀gbọ́n ẹ̀ tó fi kún, ẹ̀ tún wá àwọn nǹkan míì tẹ́ máa fi kún tó máa fi jẹ́ kí òye ọdún tó máa fi jẹ́ kí ìlú wa kó dáa ju gbogbo ìlú tó wà lágbàáyé lọ. Ẹ má gbàgbé pé àwa ni wọ́n pè ní ìmọ́lẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá gbé torchlight dání, tí èèyàn bíi 20 or 30 bá ń lọ nínú òkùnkùn, ẹni tí ìmọ́lẹ̀ bá wà lọ́wọ́ ẹ̀, torchlight, òun ló máa léwájú. So àwa ni aṣáájú and we must produce that frontlining ipò tá a wà yẹn. A gbọ́dọ̀ jẹ́ kí ayé mọ̀ pé a ti dé. Àwa tiẹ̀ dún ní ògo adúláwọ̀. So àwa ni àwòkọ́ṣe fún àwọn adúláwọ̀ tó kù. So ẹ̀yin èèyàn mi, bàbá mi, Professor Banji Akíntóyè, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo nǹkan tó bá tún kà kẹ́ tẹ́ lè rò táwọn ọ̀jọ̀gbọ́n gbogbo tó wà lọ́dọ̀ yín tán lè rò sí kán bá wa fi kún, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe. Sódà àwọn tó ń halẹ̀ mọ́ wa wọ̀nyẹn, number one, wàá kọ́kọ́ expel gbogbo wọn pátá. Wàá fún wọn ní 7 days. Irú àwọn Fúlàní tó wà nílẹ̀ wa àti màálù wọn o, àti èyí tó náà ti kọ́lé síbí o, àti gbogbo èyí tó wà nílọrin yẹn o, every day ẹ give them 7 days. Bẹ́ẹ̀ kọ́, àwọn military wa kan lọ dì pẹ̀lú wọn. Àní nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀ sí wọn, àwọn ló máa forí ara wọn gbé. So we should not allow nonsense káwọn yẹn máa fi wá ṣẹlẹ̀, ká máa tì wá rí bòbò. That must stop from the moment we get our Yoruba nation. All these stupid things táwọn èèyàn ń ṣe sí wa, ó gbọ́dọ̀ wá sópin. Ọ̀rọ̀ mi for now kò jù báyìí lọ. Tẹ́ bá ṣe rí sí, bẹ́ bá ṣe rò sí, ẹ bá mi gbé yẹ̀wò. Kẹ́ ẹ dẹ̀ jẹ́ ká táyè bá gbà gan, tá a bá fẹ́ ṣe constitutional drafting committee, tán bá tí ìyẹn committee, èmi ò ní mind àti wà nínú committee yẹn, torí we can discuss so many beautiful things. Mi ò tiẹ̀ fẹ́ kí n rí àwọn ọmọ Ìgbò kankan nílẹ̀ Yorùbá, àfi tó bá máa fi ọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ rẹ̀ ń gbé, tó bá ti lè tẹ̀lé òfin àti ìlànà wa, you are welcome. Ṣùgbọ́n kó wa máa yan galé wa lórí, ẹ gbàgbé ẹ̀. Irú àwọn big big factories tó wà ní Èkó wọ̀nyẹn, wọ́n á sanwó o. Èmi ò tí ì ní dárúkọ báyìí, ẹ̀yin náà mọ gbogbo wọn. Àwọn Fúlàní tó wá dá factory sílẹ̀ wa, tí ò bá ti tẹ́ wọn lọ́rùn, kán gbé factory wọn, kán máa gbé lọ sílẹ̀ wọn lọ́hùn. Ṣèbá àwọn náà nílẹ̀, wọ́n dẹ̀ láwọn ní ilẹ̀ táwọn ní ó tóbi ju ilẹ̀ wa lọ. So kí lẹ wá ṣe manage ẹ tó wá ń ṣòkè ìgbà ilẹ̀ ta ni ẹ tún ń ṣòkè mọ́ wa? Ẹ̀ ń kó gbogbo Fúlàní wá láti north nínú tírélà tírélà, gbogbo wọn yẹn pátápátá. Fúlàní must go, Igbo must go, that will be the slogan. All Fulani must go back, all Igbo must go back, because àwọn méjì yẹn ló dàbí pé wọ́n fún wa ní wàhálà jù. Ṣé ẹ rí ti British, will tackle them. Èmi orí ilẹ̀ wa la wà. Ẹ rí. So mo kí yín, ẹ kú ìfojú sọ́nà, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á pín wa lérè, èrè gidi. Inú ìgbádùn àti ayọ̀ ní Yorùbá Nation máa wà láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin èèyàn mi, lákòótán, tí bàbá bá ti bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí, tá ti sọ ìjọ́ tí rally máa bẹ̀rẹ̀, mo fẹ́ kí gbogbo wa ká dìde like the soldier of the cross, ká dìde. Ẹ jẹ́ ká mú létí nǹkan tí Ibrahim Traore ń ṣe ní Burkina Faso, ẹnìkan ṣoṣo tó ń mìlú tìtì. Ẹ jẹ́ ká dìde fún rally yìí. Gbogbo ilé pátápátá nílẹ̀ Yorùbá, ẹ dìde. Gbogbo ilé àti ojúlùmọ̀ ní South West, everywhere, àtọmọ school àti tí ìṣọmọ school àti òṣìṣẹ́, ẹ jẹ́ á jáde fún rally. Kí gbogbo, torí ó dàbí pé àwọn tó wà ní diaspora, àwọn náà ti plan pé àwọn náà máa bẹ̀rẹ̀ sí jáde. So ká ṣe gbogbo ẹ̀ kó lè tùbà, kó lè tùṣẹ, kó lè yẹ wá o. Á yẹ wá o, ẹ̀yin ọmọ Yorùbá. Ojú ò ní tì wá o. A ní ṣàṣedànù, a dẹ̀ ní ṣàṣetì. Àṣeyè lalákàn ń ṣepo, àṣeyè là á ṣe. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ó ti di dandan dandan síkálé. Yorùbá nation must stand. God bless you all. Ẹ ṣé, mo dúpẹ́.
7:17 a.m. Device unlocked. Stop. But ringtone.
All about Yorùbá Nation part two. Mo ṣe ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi tí mo ti sọ ní àkọ́kọ́. Ẹ rí i pé mo ní mi ò kọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí sílẹ̀. Mo kàn bó ṣe ń wá sí ọpọlọ mi ni mo ṣe ń gbé kalẹ̀. Àwọn nǹkan míì tí mo tún rántí tí mo fẹ́ ká gbé yẹ̀wò. Nípa school education wa, ó jẹ́ kókó, dẹ̀ jẹ́ pàtàkì. A wà nínú òfin wa wípé gbogbo schools pátápátá láti primary dé university, kò gbọ́dọ̀ sí nǹkan tó ń jẹ́ cultism. It will be banned totally. Àti nínú ìjọ ni o, àti nínú schools ni o, àti níbi iṣẹ́ ni o, kò gbọ́dọ̀ sí, a ò ní gba nǹkan tó ń jẹ́ cultism bó ti wù kó kéré tó láàyè mọ́. School tí àwọn cultists bá wà, that school will be locked down for another 2 years. Wọ́n dẹ̀ expel gbogbo àwọn cultists tán bá mú, wọ́n á lọ fún jail term, maybe 40 or 50 years ní àwọn cultists. A dẹ̀ kò ní sí cultism ní gbogbo ìgboro nílùú. We want to sanitize our land, kí àwọn èèyàn ní free free movement, kọ́kàn balẹ̀, kí ìrọ̀rùn dé bá gbogbo ọmọ Yorùbá. So kò ní sí nǹkan tá ń pè ní cultism again. Ọ̀rọ̀ pé àwọn kan ní ọmọ onílẹ̀, kò gbọdọ̀ sí yẹn mọ́. A gbọdọ̀ gba ọmọ onílẹ̀ láàyè pé àwọn kan ń gbébọn kiri. Ẹni tí wọ́n bá bá ìbọn, tí wọ́n bá ká ìbọn mọ́ lọ́wọ́, 30 years or 40 years jail term nìkan fún ẹni bẹ́ẹ̀. Àwọn tó bá ń sponsor thuggery, àwọn politicians wa, tó wá rẹ̀ pé o ní good agenda, o ní good plan, lọ kà show your blueprint nígbà tí wọ́n bá fẹ́ dìbò. O ò ní ìdí àti máa kó thug kiri láti lọ máa halẹ̀, láti máa pa àwọn èèyàn. Ó mean pé o ò ní nǹkan kan ṣe nìyẹn. Irú àwọn tó bá ní thug bẹ́ẹ̀ yẹn, àwọn politicians, they also will go for about 50 years jail term, no option of fine. Tí wọ́n bá ti ṣe ìwádìí dáadáa tán, rí pé kìíní bó ṣe rí nìyẹn, kò sí àyè pé à ń appeal. There are some things tó jẹ́ pé court ò ní lè dá sí, tó jẹ́ pé appeal, à ń lọ sí court kọ́. It's constitutional requirement pé tó bá ti ṣe báyìí tán, dẹ̀ ti ká ẹ mọ́ bẹ̀, tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni, tẹ́lẹ̀rí bíi méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́jọ ti dìde, tá ti carry out thorough and super super investigation, you go in for it. Kò dẹ̀ tún gbọ́dọ̀ sí pé à ń kówó jẹ owó ìlú. Gbogbo àwọn tó ti kówó jẹ pátápátá, a gbọ́dọ̀ ṣe ìsọ̀ṣìwé tó jẹ́ pé they must come and come them out. Wọ́n á pọ̀ gbogbo owó yẹn pátá láti fi tún ìlú ṣe. Ara gbèsè tí gọ́ọ̀mẹ̀ntì ìlú tá a ti fẹ́ kúrò yìí tó bá kan àwọn ọmọ Yorùbá, àwọn tó kówó lẹ̀ Yorùbá jẹ, billions of dollars yẹn àti trillions of kìíní, gbogbo wọn pátá, they will have to give account. Ìyẹn mo ṣe sọ pé there will be what we call accountability, transparency and probity. Wọn ò lè gbé owó yẹn lọ lásán. Àwọn ò lè máa gbègbádùn káwa tó kù máa jẹ ìyà pọnmọpọnmọ ìyà.
Gbogbo yẹn láti stop. So ilẹ̀ Yorùbá, every corner of the Yorùbá land ló gbọ́dọ̀ ní school. Bí mo ṣe sọ ní ti ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́, ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó ti gbé ìlú èbó, ó lè jẹ́ pé bàbá àti ìyá ẹ original Yorùbá ni wọ́n, ṣùgbọ́n o ò gbọ́ èdè Yorùbá mọ́, o ò ní ní àǹfààní láti ṣiṣẹ́ kankan. Ó dìgbà tó bá lọ sí ilé ẹ̀kọ́ Yorùbá, tó graduate, tó jáde, tó jẹ́ pé èdè Yorùbá yẹn wá, o mọ̀ ọ́ sọ, o mọ̀ ọ́ kà, ìgbà yẹn ló máa ní right láti gba iṣẹ́, láti díje fún ipò kankan. Ìbáà jẹ́ politics ni o, ìbáà jẹ́ foreign affairs ni o, whatever, o gbọ́dọ̀ mọ̀ bá a ṣe ń sọ Yorùbá, bá a dẹ̀ ṣe ń kọ́. I must be able to communicate free. Irú èmi tí mò ń sọ àdàbàdúgbù, èmi náà lọ kọ́, máa padà sí ilé ẹ̀kọ́ Yorùbá at my age. Bàbá Akíntóyè is 90, àwọn náà sì ń sọ òyìnbó. Àwa gbogbo wa la máa padà lọ sí ilé ẹ̀kọ́ Yorùbá. A gbọ́dọ̀ ṣe ojúṣàájú. Kò sí pé ọmọ president, ọmọ leader, ọmọ bishop, ọmọ bishop. A gbọ́dọ̀ entrench Yorùbá culture yẹn, language and tradition wa sínú ẹ̀jẹ̀ wa láti ìgbà tá a bá ti bẹ̀rẹ̀. A gbọ́dọ̀ ṣe, ó di dandan. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, kò sí nǹkan tó ń jẹ́ ọmọ onílẹ̀ mọ́. That's gone. Bó bá ra ilẹ̀ lọ́wọ́ ìjọba, ìjọba ló máa sọ pé, "Okay, we give you maybe 5 years to develop this land or 10 years. After 10 years, tó o bá develop, àá gbà padà and your money will not be refunded." Ṣe rí, a gbọ́dọ̀ jẹ́ kí òfin, what is called rule of law, kó fìdí múlẹ̀ ní orílẹ̀ Yorùbá tuntun. Kò dàbí Nàìjíríà tó jẹ́ pé àwọn politician wọ́n ti ra justice pa. N tó bá favour wọn, ìdájọ́ tó bá favour wọn náà máa ń tẹ̀lé. Eléyìí ò ní síbẹ̀. Everybody will be nobody will be above the law nílẹ̀ Yorùbá. No one, not even the prime minister or the president. Ìwọ tó bá ṣàṣemáṣe nílẹ̀ Yorùbá tuntun, tó dẹ̀ jẹ́ ipò ọlá ló wà, wọ́n á yọ ẹ́ kúrò, wọ́n á dẹ̀ mú ẹlòmíì láti ìlú ẹ. Bóyá Èkìtì ló ti wá, ká sọ pé, for instance, a lè sọ pé bóyá prime minister ilẹ̀ Yorùbá, ọmọ Èkìtì ni, ó dẹ̀ ṣàṣemáṣe. After two or three warnings láti pe àkíyèsí ẹ̀ sí, kò dẹ̀ gbọ́, wọ́n á yọ kúrò, wọ́n á tún wá mú ọmọ ẹlòmíì láti Èkìtì láti complete term tiẹ̀ yẹn. Then after his or her term, then á tún rotate sí another part of Yorùbá land. A lè ní prime minister ẹyọ kan, ká ní assistant bíi mẹ́rin: first vice prime minister or deputy prime minister, second deputy prime minister, third and so on. So ó máa ní bá a ṣe máa organize ẹ̀ sí pé gbogbo orígun àwọn èdè, àwọn ìlú ìlú nílẹ̀ Yorùbá, kò sí ìta máa fà sẹ́yìn tàbí tá a máa tí wọn ò ní rí ipò dìmú. Tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí, as at today, tẹ́ bá wo ilẹ̀ tá ń pè nílẹ̀ Haúsá, bó ṣe tóbi tó yẹn, kò sí Haúsá kankan tó wà nípò kankan nínú ìjọba Nàìjíríà. Kò sí Haúsá kankan tó wà nípò gómìnà. Kò sí Haúsá kankan tó wà nípò local government chairman. Kò sí ọba kankan nílẹ̀ Haúsá tó jẹ́ ọmọ Haúsá. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Gbogbo ọba pátápátá, àti baálẹ̀ o, àti ìjòyè o, àti ẹni tó wà níletò o, gbogbo wọn pátá, ọmọ Yorùbá ni wọ́n. Ìyàwó ọba wa gbọ́dọ̀ jẹ́ original àti ojúlówó ọmọ Yorùbá, nítorí tó bá dọjọ́ iwájú, ọmọ tí wọ́n á bí, ó lè tún jọba. Ṣùgbọ́n tẹ́ bá lọ fẹ́ ìyàwó tó jẹ́ Ìgbò, irú ti Àkẹ́tì ńsìn, ẹ wo nǹkan tó ṣe. Gbogbo ọdún 4 tó fi kọ́kọ́ wà ńbẹ̀ yẹn, kò sí nǹkan tó yọrí sí rere tá a lè kà mọ́ Àkẹ́tì. But ẹ wo ìgbà Mímíkò, Ẹ wo iṣẹ́ ribiribi tí Mímíkò ṣe sí gbogbo Ondo State. Ìlú tí ò ní double carriage, ó fi sí. Ìlú tí ò ní electricity, wọ́n fi sí. Ó kọ́ hospital, ó kọ́ trauma center, ó kọ́ mega schools, primary schools. Ìyẹn là ń pè ní ọmọ Yorùbá gidi. Irú ẹ̀ la fẹ́ replicate nílẹ̀ Yorùbá. Gbogbo ìlú pátá ló máa ní very functional primary school. Electricity ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà at top notch 24/7. Kò sí excuse pé wọ́n múná lọ. Tá bá dẹ̀ máa múná lọ, for whatever reason, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ announce 2 days before, and gbogbo iná tá bá mú lọ kò gbọ́dọ̀ ju, ó pẹ́ tán po, 30 minutes. Ṣèbáwa náà ti gbé nílùú bòmíì rẹ̀ àti bá ṣe ń ṣe àṣé àwọn tó wà nílùú òyìnbó, wọ́n ṣáà sọ fún wa pé ìgbà mi odidi 20 years àwọn ò rí kíná ṣẹ́jú. We can do that in Yorùbá land. We can do that in Yorùbá land. Gbogbo àwọn àgbààgbà tó bá ti dé certain age, maybe from 60 and above, wọ́n á ní special entitlement for life. Àwọn tó wá bá tó wá ní special ìpèníjà, àwọn people living with different kind of disability, àwọn yẹn náà wá ní super special entitlement. Health wise, ọ̀fẹ́, àwọn ọmọ ọmọ wọn àtọmọ wọn, school ọ̀fẹ́, and so on and so forth. There's a lot to do, but Ọlọ́run á fún wa ní ọgbọ́n àti òye láti ṣe àṣeyọrí àti àṣejèrè. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, màá send both part one and two síta as soon as n bá ti parí ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ bá mi rò dáadáa. Ẹ má dẹ̀ gbàgbé pé currency wa, passport wa, diplomatic, gbogbo foreign affairs office wa, àwọn diplomatic embassies outside, àwọn ọmọ Yorùbá láti ìsàlẹ̀, láti òkè dópin títí dé gate man, ọmọ Yorùbá ni o. Either kó jọ́kùnrin or obìnrin, ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Kò sí Ìgbò kankan tá a fẹ́ ní inú department wa kankan. A dẹ̀ fẹ́ Fúlàní tàbí Haúsá kankan bẹ́ẹ̀. Káwọn lọ máa ṣe tiwọn nílùú wọn. Táwọn náà bá wá sílùú wọn, kán fún wa ní restriction, à á tẹ̀lé òfin àti ìlànà. Kí láti ẹ̀ ń wá lọ sílùú onílùú? N tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá, ó tó wa tó, ó tó wa pín, ó tó wa jẹ for life, for the next trillion, billion, quadrillions of years. A lè tòṣì nílẹ̀ Yorùbá. Ebi ò lè pa wá, àwọn ọmọ wa ò ní ráre. Kí la tún fẹ́? So gbogbo nǹkan wọ̀nyí, mo fẹ́ ká pe àkíyèsí wa sí, ká jókòó padà máa ṣe constitutional conference wa. Ẹ má dẹ̀ jẹ́ kó pẹ́. Irú èmi báyìí, mo ready àti attend bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́. Ẹ má jẹ́ kó pẹ́ rárá rárá rárá. Ẹ dá ìgbìmọ̀ yẹn sílẹ̀ so that a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ohun tá a fẹ́, ohun tá a ò fẹ́, do's and don'ts, our do's and don'ts. Ẹ má jẹ́ n gbàgbé, gbogbo ọmọ Yorùbá, authentic ọmọ Yorùbá, gbọ́dọ̀ ní ID card tó jẹ́ pé it will be like á dàbí ATM card yẹn ni. Kò ṣeé fake, kò ṣeé forge everything. And we have a central database tí every tí n bá kúrò ní Ondo State nísìnyí pẹ̀lú ID card mi, tí n bá dé Kwara State, tí n bá wọ ID card, á ní nǹkan tí wọ́n máa punch lọ́rùn yẹn pẹ́pẹ́pẹ́, wọ́n á dẹ̀ gbé orúkọ mi, nọ́mbà tó wà lórí ID card mi yẹn, bóyá nọ́mbà 214428. Tí wọ́n bá punch 214428 ní Ìlọrin, á gbé orúkọ mi jáde. Bẹ́ẹ̀ náà ló máa rí ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ náà ló everywhere. Kò ní sí ID card méjì tá ní the same number, the same serial number. Gbogbo nǹkan wọ̀nyẹn pátá, bẹ́ẹ̀ náà ni international passport wa. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin amòye, ẹ má jẹ́ n tún sọ̀rọ̀ púpọ̀. Ọlọ́run á fún wa ṣe. Part two lélẹ́yìí. Tí n bá tún rántí pé bóyá àwọn kankan wà tó yẹ kí n sọ. Then again, kí n tó round up, irú àwọn unions wa, they will be teleguided. Ìwọ ni national, ìwọ ni road, ìwọ ni NUT, ìwọ ni medical association. Gbogbo strike oríṣiríṣi yẹn, kò ní sí nǹkan tó gbọ́dọ̀ wá ní tó ń jẹ́ strike 2 months, one month, one week.
Because gbogbo nǹkan tó entitlement àwọn tó ń ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ fún wọn lóòrèkóòrè, as at and at when due. Bó bá ṣe ń tọ́ àti yẹ, gbogbo ẹ̀ lẹ́gbọ́dọ̀ a gbọ́dọ̀ máa fún wọn pé wọn ò ní rántí pé àwọn fẹ́ lọ sí strike. Gbogbo nǹkan tó tọ́ sí wọn, irú àwọn road that constitute problem yẹn, à á streamline gbogbo operations wọn tó yẹ pé àwọn á wà civil in their appearance, in their behaviour. Owó mi dà yìí sáńgbó, owó mi dà, owó mi dà lẹ́kọ̀ọ́ yẹn, kò ní sí yẹn mọ́. There will be one central ticketing and it will be controlled by the government. Olóye tán máa, oye tán bá pa, olóye percentage tó máa lọ sí ọ̀dọ̀ union headquarters. Àwọn ló máa bá ṣe máa pín nǹkan láàrin ara wọn. Gbogbo ẹ̀ á wà ní abẹ́ òfin. Gbogbo union pátápátá, gbogbo owó tán bá ń pa will come to the national government. Àwọn national government á wá mọ̀ bá ṣe máa pín sí local government, provincial government and so on and so forth. Gbogbo nǹkan wọ̀nyí, Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á fún wa ṣe. Elédùmarè ọba ọlọ́jọ́ òní kò ní dójú tì wá o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀, ó ká mi lára púpọ̀ ni, tó mò ń fẹ́ ilẹ̀ Yorùbá tó ń ṣàn fún wàrà àti fún oyin, tá a máa máa gbáyìn lórí ilẹ̀ tí Elédùmarè fi wá sí gẹ́gẹ́ bí orin Òbí. Ẹ ṣé, a tún máa pàdé later.